Ní ijó la máa jó o, ayọ̀ la máa yọ̀ o, káyọ̀ nínú Olúwa o. Ayé tí mo wá, mo ti bọ́ lọ́dá máa jẹ̀ mú o, mi ò gbọ́dọ̀ wáyé àsán o. Gani Fuji o, ọmọ ológo tó ń wí lọ́wọ́, ọmọ ológo tó ń sọ lọ́wọ́. Ilé ayé tí mo wá o, máa gbélé ayé ṣe dáadáa, máa gbélé ayé ṣe wéwèwé, mi dẹ̀ máa bá wọn lówó, bó ṣe máa jẹ́ nìyẹn o.
Mo máa lówó, mo máa lọ́lá, mo máa lọ́lá láyé tí mo wà. Mo máa lówó, mo máa lọ́lá, mo máa lọ́lá láyé tí mo wà. Mi níṣẹ́rú ẹgbẹ́ kankan. Mo máa ní multi million, mo máa jayé tí gbogbo yín fẹ́. Owó máa pọ̀, ọlá gidi gan. Mo ní máa ra mọ́tò, máa túra lé, máa ra lẹ̀, inú mi máa dùn. Ṣẹgbọ́sẹ́ lọ́wọ́ tí mo wá yọ̀, lọ́wọ́ tí mo wá yọ̀. Gani Fuji, Gani Fuji mi o, ọba ni o.
Ṣe formation tèmi lágbára débi pé Harry gan lè wọ pọ́tà mi. Ebi ló mú mi lọ fi avocado ṣe bọ́tà mi. Ọdún mo mọ̀ pé ó ṣì máa da when the time comes on nílé wo tán. 'Cause I'm not just gonna shine once. I wish to be a cool boy, but mo wọ́ọ̀tì ju Infinix. Ṣe lè gba PES 2020 lórí Multilix? Ẹ ti mọ̀ tẹ́lẹ̀, gọ́ọ̀fù yàtọ̀ sí Bugatti. Tí best rapper wọn tó ń bùgà bá rí mi, yóò máa Bugatti. Àìmọye rapper 32, wọ́n máa lé ní 32. Àwọn ọmọ wọn 30 mú, àwọn mentor wọn 30 bú. Wọ́n tún ṣorí kunkun, wọ́n fẹ́ sọ fún mi pọ́n lágídí ṣojú kí ti gba tíṣà fún wọn tó máa kọ́ wọn lábídí. Sójó lónìí gunshot tó sá yàtọ̀ sí bomb shot. Tí bá ti ní kẹ́ jump off, mi sọ̀rọ̀ Jimmy's jump off. Rapper mi tẹ́ sọ pípẹ́ máa defeat lẹ́pàtì. 'Cause ẹni bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ ní máa yẹ gbà tì. Ẹ lè jẹ́ gbàgede mọ́ Chester báyìí. Ta ló sọ pé márùwá tún wọ́n ju Venza báyìí? Festa báyìí, dàmọ́kẹ́ tó lè festa báyìí. Gbàkọ́ test ń so ẹ̀kọ́ bá mi gbé tester báyìí. Ní rap game, ẹ tún kéré sáwọn tó tún wà ní premi two. Má lọ dédé bẹ́sì, rap game kì í ṣe swimming pool. Torí mo ṣe gbogbo flows yín lórí létí mọ́. Ó dàbí kẹ́ni sanyẹ̀rì lówó ju bí géètì lọ.
Gani Fuji o, mo lọ lọ́nà ni o, a ò ní dúró mọ́, a ti wà lókè yẹ o, a ò ní jábọ̀ o, wọn ládùúró tolúwa o, kò má kíjogún òfo, kíjogún òfo.